Orúkọ bí?
Alọ́mọjà.
Alọ́màjà làwà síbàdàn náà sáà ni. Ó yá ìpẹ́ ní ẹ. Ok, ẹ máa bọ̀, ẹ máa lọ bẹ̀. Mírèkù ńlá ló ṣẹlẹ̀ ńbàdàn láàárọ̀ yìí o. Ìṣẹ̀lẹ̀ ìyanu tó lágbára gbáà ni, iṣẹ́ Ọlọ́run ọba àwa márìdì ni. Kí ni a wá ṣe níbi tá a wà yìí? Irú mírèkù wo gan ló ṣẹlẹ̀? Ó yá, ẹ máa bá wa ká lọ. Ok, wọ́n ti ń dá wa dúró. Wọ́n dà. Ok. Wọ́n ní ẹ kó ojúmọ́ sà, ẹ ra sà, ẹ káàbọ̀ mà. Yes ma, ẹ káàbọ̀ sà. Yes sà, ẹ ra sà. Àmì. Ẹ káàárọ̀ sà, ẹ ra sà. Yes, ẹ pẹ̀lẹ́ o. Yes.
Akàrí wọn emergency lálẹ́ àná náà, ó ní bí ẹ̀rọ kan yẹn ló mu ṣùgbọ́n ẹ̀ ṣe ń pariwo lára yìí ni àlàyé ìjọba ẹ̀kọ́ notice wọn. Àwọn ẹ̀dá dàárọ̀ yìí àtàkùn àti ẹ̀ tí wọ́n fẹ́ jẹ nọ́mà rẹ̀ bọ́ọ̀ gan sọ ẹ̀ tó bá ti wà náà nìmọ̀ ìyàrá rẹ̀ pé fẹ́sọ̀ rẹ̀ máa lọ pé wọ́n á pé kákó lọ nearest police station. So èmi àti àlàyé ọ̀túnbà so a lọ station, àwọn ìdíbẹ̀ wọ́n nígbà yẹn káwọn ṣe akọ̀rọ̀ pé àlàyé yẹn nọ́mà rẹ̀ tí mọ̀ wọn náà ti pẹ́ ní pé bóyá wèrè tó yẹ pé.
Ẹ ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí wèrè tẹ́lẹ̀.
Wèrè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní pé bóyá wèrè tó yẹ tẹ̀ já síbẹ̀.
Ó ti pẹ́ tẹ́lẹ̀. Wọ́n ti lò 2 years tó ti jẹ́ wèrè.
Kò ń ṣe wèrè tuntun, kò ń ṣe wèrè tuntun, ó ti pẹ́ gan. Àyẹ̀ ti lọ station, even wọ́n ti gba statement ní station lẹ́nu tí mo ti débẹ̀ ìdá rẹ̀ police station.
Ẹ ti wà ókè báyìí. Kí lorúkọ yín?
Isaac Ọlátúndé Màkọ́dúndé.
Ọmọ ìlú wo ni?
Apá kan Òkè Ìmẹ̀sí, apá kan Iléṣà. Mọ́ mi ọmọ Iléṣà.
Ẹ fara mọ́ ká bá yín fárun yín báyìí.
Nǹkan tó ń sọ fún mi nìyẹn látàná nìyẹn.
Wá pè yín pé wọ́n làwọn fẹ́ fá irun àwọn.
Àlàyé kan ló notice wọn tó ráwọ̀
Ó bomi báyìí, ó mu omi ẹ̀rọ kan wà ń bẹ́ẹ̀ máa fi hàn yín sà. Ó bomi, ó wá ń sunkún pé mo kí lòun á ṣe. Mo tún mo ya fídíò ẹ̀ gan, mo ya fídíò wà lórí kí mo send ẹ̀ sórí WhatsApp yín sà. Mo send ẹ̀, mo pè ń tú out, mo tún pè ń lóru. Mo pè ń pé kẹ́ ìjọ ń tó lọ́ mi ìmọ̀ ọ́fíìsì yín. Olóore mo fẹ́ ṣe mi bẹ́ẹ̀ kó di ibi tó sùn sí sà. Ṣé rí ibi tó sùn sí mi lè kúrọ́ fún yín, ọ̀dọ̀ fọ́gá kan ló sùn sí. Ọ̀rọ̀ láti bá mi aṣọ fún mi.
Ó jẹ́ máa ń lọ up and down, ó máa ń lọ express.
Ẹ wò, mo tún lè mú yín débi kan yí abẹ́ bíi àjọmọdé bẹ̀ sà. Máa kan náà tún wà ń bẹ̀ tí mo tún bá yẹn náà bẹ̀, ibẹ̀ wọn sùn. Mo wá bẹ̀ bàbá, bàbá kí ni ẹ̀ ń débi? Ó ní hospital ló gbé àwọn débi pẹ̀sẹ̀ ń dún àwọn.
Ẹsẹ̀ ń dún àwọn èèyàn máa ń fìdí wọ́, ó jẹ́ ti sọ Ó ti fìdí sọ ọ̀nà ní títì.
Ó wà ń bẹ̀ báyìí. Bàbá yẹn wà ń bẹ̀ báyìí.
Abẹ́ bíríìjì ló máa ń sùn.
Àwọn ọlọ́pàá, àwọn ẹ̀gbọ́n ìlọ ọlọ́pàá, wọn ní àwọn ń bọ̀ àjẹjà. Jẹ́jà ló yẹ kán wá jẹ Nàìjíríà, jẹ́jà ló yẹ kán wá jẹ, jẹ́jà lè lé báyìí. Ó lé ní mo fẹ́ ṣe ní ìmọ̀rí, mo fi torí ọlọ́mọ àṣẹlẹ́rìí lẹ́kùn bá mọ̀rí kọ́ lọ́n fi yà jẹ yín ní ìmọ̀rí. Ó lé mo fẹ́ nọ́mbà yín torí prógrámù yín tí mo máa ń gbọ́ tó mo lára àwọn Oríyọmí, Oríyọmí wà lára àwọn fans yín. Mo máa ń pè yín, mo pè yín pé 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 ìgbà tí mi rí ẹni tó máa respond làwọn àǹtí wọ́n sáré sọ àwọn ti pè é á pé kí ló pè mọ́gàjì ní kí n máa gbé bọ̀ nígbà tí mo ṣùgbọ́n àwọn èèyàn ní kí n máa gbé.
Ẹ ó máa rí bákan. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ lọ mi ìtẹ̀ fi èmi bí mo ṣe wà mo ní iṣẹ́ bí mo ṣe wà sà, mi lè kúrò fún cameraman mi. Camera tó ní fault ni mo fi lọ ṣiṣẹ́ ní pọ́ńtì, kò wù mí. Èmi ní first born ìyá mi, ìdílé ọba mo ti wá, kò wù mí kí lọ máa ṣiṣẹ́ ní pọ́ńtì. Ọmọ ìlú ọmọ Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun ni mí, ọmọ Ẹdẹ ni mí, ọmọ Láòyè ni mí. Mo wá rí mo wá mo sẹ́mi ni wọ́n rẹ̀ gbogbo àwọn èèyàn tó rí sà, ẹ má ní kúrò, wọ́n sá fún ni. Wọ́n sá fún àwọn èèyàn. Kéèyàn dúró báyìí, kéèyàn dúró báyìí, wọ́n máa sọ pé ẹ fún mi lóúnjẹ, ẹ fún mi ní owó, mo fẹ́ roúnjẹ, wọn lè fún ní owó.
Ó kàn wá òkè fúnra ẹni.
Mo ní omi yẹn, mo ní kó má mú ọ.
Ó ní à
Omi yẹn ló ń mu tí.
Ó lóun lòún mu, ó lóun fi ń jẹ ìwòsàn fúnra òun ni.
Ah, ẹ já débi omi yẹn.
A máa débẹ̀ tá a bá ń lọ ní sà.
Àgbàrá tó wà lẹ́gbẹ̀ẹ́ Àgbàrá tó wà lẹ́gbẹ̀ẹ́ títì
Ẹ jẹ́ ká kọ́kọ́ débi ọ̀dọ̀ bàbá kejì Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ bàbá kejì.
Ẹ jọ ṣé bó o láṣẹ wá fá irun orí ẹ̀ tán sọ ẹ.
Náà ló jẹ́ kí ní ká kọ́ àwọn.
Ẹ̀hẹ́n. O fẹ́ wẹ̀ àbí?
Bẹ́ẹ̀ sà ló sọ omi tẹ̀lé.
Ẹ blade láti ẹ̀fi kọ́kọ́ fa tí wọ́n fa gbogbo kinní yẹn tó máa wà òkè. Níbo láti lè rí blade rà ń bí?
Àwọn Haúsá tí wọ́n máa ń farun yòó sí.
Ọ̀yá, ẹ já lọ ọ̀dọ̀ ibi tẹ́ ẹ ló wà yẹn tẹ́lẹ̀.
Ṣé kejì yẹn?
Ọ̀yá, dúró, à ń bọ̀ o. Kí lorúkọ rẹ lẹ́ẹ̀kan sí?
Ọlátúndé ọmọ
Bọ́dúndé.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀?
Bíríkìlà ní ńlá.
Bíríkìlà ní. Ọmọ mélòó ni ìyá yín bí?
Wọ́n mi bí tọmọ bíi mẹ́rin. Wọ́n bí tó márùn-ún. Yóò dàbí nǹkan ṣaláì
Ṣé ẹ rántí bí kinní ti ṣẹlẹ̀ sí yín gan?
Mo rántí bẹ́ẹ̀ gbé rántí náà tẹ́ẹ̀mù bá ti lè ṣe mí yẹn bẹ́ẹ̀ ni mọ̀ ibi tí mo wà. Ohun tó bá dé mi ṣe lè ṣe, ṣùgbọ́n tẹ́ẹ̀mù bẹ̀ kí ara mi bá ti ń rí kó bá ẹ̀dá la máa gẹ́ẹ̀tì gbogbo tó bá ń ṣe. Ìgbà bá kọ́kọ́ ń bẹ̀rẹ̀, máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbẹ̀ bá ti fẹ́ lọ di pé ìgbò bá di pé ó ti ń lọ, màá ti mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí mi.
Ẹ mélòó lára yín ti yá rí tó tún wá padà ṣe yín? Gbìyànjú wo làwọn ẹbí yín ṣe láti tọ́jú yín?
Wọ́n tọ́jú mi, ó tọ́jú mi gidi. Pàápàá bàbá tó bí mi lọ́mọ, ó tọ́jú mi.
Ẹ má sunkún mọ́.
Ẹkún ló sùn látàná máa ń jẹta.
Kí ló ṣe yín lẹ́sẹ̀ yìí tó fi wú báyìí?
Oṣùkú bí sẹ́ni àìbá bàbá mi ti kú. Àìbá wẹ́n lọ́rùn ọ̀gá ló ti fi sọ̀rọ̀, ọ̀gá mi ló ti fi sọ̀rọ̀ lọ́wọ́ fún mi. Àlùbẹ̀ tí mo ti wùwà ìgbéraga sí, àlùbẹ̀ ló tó kọ̀ mí sílẹ̀. Ọ̀gá mi bóyá ní àlùbẹ̀ kí bàbá mi ti kú lára yìí, àlùbẹ̀ ló wà lára yìí ti dé sí mi.
Níbo lẹ ń gbé tẹ́lẹ̀?
Ọ̀gá tó kọ́ mi níṣẹ́, ọwọ́ ọmọ lọ fi mú mi. Àlùbẹ̀ kí mo ti ṣìwà wù sí wọn, àlùbẹ̀ ló tó kọ̀ mí sílẹ̀, èmi lè mọ ibi tí wọ́n wá. Àlùbẹ̀ tí mi ò ní lajú rọ̀gá mi mọ́, àlùbẹ̀ ló wà láàrin Jésù. Kí n bá lajú rọ̀gá mi bẹ́ẹ̀ lónìí, kí n bá dọ́bà lẹ́, kí n bá bẹ̀ wọ́n, ògùn ayé mi ti sẹ́ni.
Ọ̀parí. Máa lọ sọ́bẹ̀jọ.
Kí sàmójú kékeré. Wọ́n ní ọ̀gá mi máa ti jẹun, ọ̀gá mi máa ti jẹun, á fún mi lówó tí mo fi máa jẹun. Ẹ má ti sùn ẹ̀rọ lọ́wọ́ ọ̀gá mi láti, ẹ má ti sùn ẹ̀rọ lọ́wọ́ ọ̀gá mi láti, ẹ má ti sùn ẹ̀rọ, kí má sùn ẹ̀rọ lọ́wọ́ ọ̀gá mi, ọ̀gá mi àwọn ọkọ̀ tá a máa jẹ fún wa. Gbogbo àwọn tá a ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn pátápátá.
Kí lorúkọ ọ̀gá yín yẹn?
Kí lórúkọ bẹ́ẹ̀?
Kí lorúkọ ọ̀gá yín yẹn? Kí lorúkọ ọ̀gá yín? Níbo lọ̀gá yín yẹn ń gbé?
Kíláàsì náà ló ń gbé Ṣẹ́gun Adénípẹ̀kun.
Ṣẹ́gun Adénípẹ̀kun.
Bẹ́ẹ̀ mi ò tó pé wọn lórúkọ o.
Ṣẹ́gun Adénípẹ̀kun ní secretariat ibo?
Secretariat Iléṣà East.
Secretariat Iléṣà East.
Àti bẹ́ẹ̀ ni mi ò dín lọ́jọ́ rí wọn.
Ṣẹ́gun Adénípẹ̀kun.
Àìbẹ̀rẹ̀ bí kí n pa mí.
Ọ̀gá dáadáa ni.
Kí n má sí kí sẹ́kù kí Níbẹ̀ lórí ilẹ̀ alàyè wọ́n wá fún wa ṣe àwọn gan káwọn gan má ti jẹun, kí ọmọ àtìyàwó wọn gan má ti jẹun, wọ́n á fáwọn ọmọ iṣẹ́ wọn lóúnjẹ.
Ó dà, á padà wá, ẹ já lọ bẹ̀rẹ̀. Yaba.
Wọ́n tó kí yẹn orí ẹ̀ o, wọ́n sọ fẹ́mi pé mi fẹ́ ti ṣe.
Ẹ wo àwọn èèyàn kó oríṣiríṣi nínú ayé.
Wọ́n máa sọ nìyẹn.
Ẹ wá máa wò yẹn. Ẹ wá wò yẹn, kò ní ṣe dáadáa mọ́ o.
Ilé tó wà mẹ́rin náà, ó ti fìdí la foundation títì. Ìdílé bàbá yẹn ti máa ń wọ́.
Jẹ́ ìsà gbogbo àwọn tó wà ní ìsàlẹ̀ inú ọjà lọ́hùn ni wọ́n mọ̀ o.
Ní ọmọ máa yùn.
Ah, níbi ọjà yẹn gangan, ibẹ̀ ní head office ẹ̀, but kò wà violent rárá. Ó kàn rọra máa ń jẹ jẹ́ ni. Ní last week, onímàrúwá kan àti passenger wọ́n ń jà lórí ₦20. Tó bá yọ ₦50 pé ẹ má jà, èèlò ní change tó fẹ́ fún un, bí àwọn méjèèjì gbó. Bẹ́ẹ̀ ni, bí àwọn méjèèjì ti ya náà ya disappear pé ah, ewé rè jà fún wọn.
Ó ní láti ọjọ́ tó ń ti hùwà àfojúdi sí ọ̀gá àwọn.
Bẹ́ẹ̀ ni, gbà ń gbogbo ẹ ti yí.
Ó níjọ́ náà ni ayé òun ti. Ó ròyìn ọ̀gá rẹ̀ bí ọ̀gá gidi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ńlá tún leléyìí o, ẹ̀kọ́ ńlá tún leléyìí o. Ṣẹ́gun Ọlánìpẹ̀kun ló pe ọ̀gá rẹ̀.
Adénípẹ̀.
Ṣẹ́gun Adénípẹ̀kun. Ó ló wà ní secretariat Iléṣà East. So ẹnikẹ́ni tó bá mọ alàgbà Ṣẹ́gun Adénípẹ̀kun ní secretariat Iléṣà East, wọ́n lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọdékùnrin. Ibi tó máa ń sùn ní.
Ẹsẹ̀ bàbá yẹn ti
Sóun ló fìdí lánàá báyìí. Ìyẹn bàbá kejì àbí?
Ẹ bàbá yẹn, ibi ló máa ń jókòó, ibi ibẹ̀ bó ṣe máa ń wá rì.
Ẹ máa rọra ń bẹ̀ yẹn sá. Kò sí bẹ́ẹ̀.
Ẹ wá wo ibi tó máa ń sùn.
Wọ́n máa ń sun bí.
Ibi wọn ń sùn sá.
Báwọn ọmọ òṣèré kì í jábọ́.
Ah.
Ah. Sẹ́yìn náà ní.
Alhaji, ẹ̀jọ́.
Orí bẹ́ẹ̀dì rẹ̀ ń wò yẹn. Orí bẹ́ẹ̀dì rẹ̀ lélẹ̀. Òun ló fìdí la owó bí dáhùn. Wọ́n sì ó ti ń rìn díẹ̀díẹ̀.
Ah, ìdí ló fi máa ń wọ́ ogbó bí báyìí. Níbo ló wá wà báyìí? Ah.
Ẹsẹ̀ méjì báyìí.
Ẹsẹ̀ méjèèjì báyìí.
Ìdí ló fi la foundation owó yìí.
Ok.
Ẹ jẹ́ ká lọ bẹ̀. Bàbá yẹn, ó máa ń wà níbi ọjà Haúsá yẹn náà. Ó máa ìdí ló máa fi ń wọlé ní títì báyìí.
Ṣé irú bí ò wá dangerous fún wọn nínú igbó yìí? Ó ga o.
Bàbá ti rìn, wọ́n ẹsẹ̀ yẹn ò tí balance. Àbí ti dá sáà.
Ok, kí lẹ̀ ṣe mẹ́? Ok.
Ẹni lọ́rùn ìdájọ́ àwọn tó ṣe ìjálẹ̀ pọ̀.
Wọ́n máa kan máa wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ti já wọn lẹ̀, wọ́n ti pọ̀ jù.
Níbo náà tí wọ́n máa ń já wọn lẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Wọ́n máa ń já wọn lẹ̀, wọ́n máa ń pọ̀. Ìwí kì í báyìí sìn, ẹ̀rẹ́ yìí tó ta fún.
Ah?
Obìnrin wa ni most, ọkùnrin ló jẹ́ sábà pọ̀. Obìnrin ni o. Nígbà kan wà ní, ó dà pé mo wó yẹn bẹ̀rẹ̀ ní àìpẹ́. Gbogbo wọn ti máa ń fọ́ wọn káyìn yẹn. Tó ń bá pa sí wọn ta.
Woman yẹn wà
Wọ́n kàn máa já wọn lẹ̀.
Wọ́n kàn dà wọn lẹ̀. Ní àárín ìhòòhò, ní àwọṣọ, ní àṣẹ gbogbo ẹ̀, wọ́n wọ. Wọ́n ti pọ̀ jù lẹ́sìpẹ̀ tó máa ti já wọn lẹ̀ báyìí. Wàhálà ni. Tó bá dẹ̀ máa ń já wọn lẹ̀, ìdíra bóyá Tuesday or Thursday. Ẹ tún máa rí wọn, ẹ kàn máa dé láàárọ̀ báyìí, wọn kàn máa rí wọn lójú.
Ká tó rí mọ́gàjì bá sọ̀rọ̀ láàárọ̀ ìsà, a pé àwọn bàtà pé nọ́mbà yìí títí tí ò lọ, a wá pé rédíò station míì, ó yá a máa rí assistance látọ̀dọ̀ wọn. Àwọn náà sọ̀rọ̀ tó dáa, ṣùgbọ́n nǹkan sọ kò bá ìṣòro ọ̀gbẹ́ni mu. Wọ́n ní èèlò ni a máa ní láti mú lọ sí Iléṣà lọ́dọ̀ àwọn èèyàn. A lè mọ́ mú lọ síbi tó sí Iléṣà pẹ̀lú bó ṣe wà yìí. Kò sí ìrànlọ́wọ́ kankan tá a fẹ́ ṣe fún báyìí tá a bá mú dé Iléṣà.
Wọ́n lè jálẹ̀ ojú wọ 2 months báyìí.
Wọ́n sẹ̀ jálẹ̀ ni.
Ara àwọn tó fẹ́ jálẹ̀ náà yìí 2 months.
Ah.
Oṣù 2 ló ti lò bá.
Ó ń sọ̀rọ̀. Ah. Ṣé ibi lẹ́ ń gbé ni? Ibi lẹ́ ń gbé? Kí ló dé? Kí ló tẹ̀ ń gbé bí?
Àwọn ya rere, wọ́n tún gbọ́ fún. Èyí ló bímọ sí tó gèsì gbà yẹn, ó lóyún ló bímọ.
Ókè ó ní.
Wọ́n tún ti dàìbá tí wọ́n wá bí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Tí ìbá tún dé báyìí ẹ o, àwọn máa fọ́ ni. Bí ẹ o, wọ́n tẹ̀ máa ń pọ̀, Tuesday or Thursday wọ́n á já wọn lẹ̀ báyìí. Ẹ kàn máa rí wọn tí wọ́n kàn máa lọ báyìí, àmọ́ ọ̀rọ̀ adá fún express.
Àṣé òní lẹ́gi iwájú ọ̀rẹ́ mọ́ yẹn?
Ilẹ̀ jẹ́ àwọn nínú ẹtí ẹ̀ bàjẹ́, ara yóò wà lẹ̀. Ẹni.
Ẹ má jẹ́ ó ṣèmí léṣe o. Níbo lẹ́lẹ́ ti wá? Kí ló dé tẹ́ fi wá ń gbé bì? Ẹ́?
Pààyàn ẹ̀ sá. Àwọn irú àwọn ọmọ pààyàn kí ló ṣe fún wọn?
Sọ̀rọ̀ jáde jáde.
Wọ́n rere gúngò. Ẹni wọ́n mú àyè.
Kí lorúkọ yín? Ẹ̀ ń jẹ́ mímọ́. Kí lẹ wá ń ṣe ń bì? Ẹ̀ ń gbé bì? Ah. Kí ló tẹ wá ń gbé bì? Kí lẹ wá ń jẹ? Kí ló wà nù báàgì yín? Ẹrù wo ni?
Ẹtú.
Kí náà fẹ́ kí sáà sọ ṣe?
Wọ́n lè bú òkú. Ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ Ìbàdàn ìbàdàn. Ẹ kí wà ká ọmọ Ìbàdàn. Ọmọ Ìbàdàn Ìbàdàn sọmọ ẹ. Àwọn àtàjẹ́ Ìbàdàn ṣe ara rò yá ẹ.
Ọkọ yín kọ́?
Bàbá wọn fọ.
Ọmọ yín kọ́?
Ìyàwó yín rè. Ọmọ mélòó? Ẹ kàn bí wọ́n dà lẹ́yìn.
Tẹ́bí sí tógèètì níjọ́ ní nǹkan.
Ẹ wọ́n lókè wọ́n kó kọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ náà. Ẹ fẹ́ máa kó kọ́ fúnra wọn.
Ṣó wà nù kíní ilẹ̀ bá mú?
Ẹ pẹ̀lẹ́ jàre. Ṣé kí n fún yín lówó? Ọ̀dà tí n bá fún yín. Ọ̀dà ẹgbà.
Ẹ wá rẹ́rìn.
Ojú yóò bàjẹ́. Ojú yóò ẹ bá kó.
Ẹ kó wá jàre.
Ẹ gbà sí. Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ọlọ́run tó wo ọkùnrin sàn yóò wẹ̀ yín náà sàn.
Ó lọ ń gbádùn.
Bá gẹrun ẹ̀ lọ báyìí.
Kán bá gẹrun ẹ̀.
Ẹyọ tó tán bá gẹrun ẹ̀ tán, ẹ máa dé sàlẹ̀ lọ́hùn kẹ́ tó máa.
Ó yẹ bá gẹrun ẹ̀.
Ìyálóde wa nìyẹn lóde ọ̀rọ̀, ìyálóde wa nìyẹn.
Ìyálóde dà.
Ìyálóde wa nìyẹn.
Ṣé eléyìí?
Ìyálóde wa nìyẹn.
Tó máa jẹ́ ìyálóde ilé ìlú àjẹ baálé.
Ó wù mí kí n wọ́n wá sọ fún ọmọ yìí. Tabasco ọ̀sọ̀ darí sẹ́yìn sí àwọn bàbá. Ó ti kẹ́lẹ́ ó ti wòsàn. Ọlọ́run ti wòsàn.
Ẹ lọ kó wá lálẹ́.
Ọgbà tó ti ṣe òní gbérí mọ́. Tí ọba gbérí mọ́ Ọlọ́run ní ìdàlẹ́ nìkan lórí o.
Láàánú àṣùgbò Ọlọ́run ní ìdàlẹ́
Wọ́n ní ṣé kán bá yín gẹrun yín. Ó ní ó dáa bẹ́ẹ̀, ó ní ṣe bẹ́ẹ̀ fẹ́ bá ń tún ẹlẹ́dàá ṣe.
Ó ní kí n gbé òun lọ sí ní bábísà ló pé kán lọ gẹ̀ẹ́nù.
Ẹ, ó ní bábísà ló. Ṣé bẹ́ẹ̀ fẹ́ bá ń tún ẹlẹ́dàá ṣe.
Ọba ayé ẹ̀ ti sẹ́.
Inú ìṣe ogun náà kàn mí ní family house wa. Orí ọtí náà sì ni mo ní o.
Blade mélòó ni A ní báyìí?
Ìsáìkà yìí.
Ṣé ẹyọkan yẹn náà máa tó? Ibẹ̀ yẹn inú ẹ̀rọ̀fọ̀ nìyẹn. Àbí ká bá yín gẹ̀ẹ́tì jọ.
Ah, ẹ má rí.
Ẹja gbàgbẹ̀rẹ̀ náà wà borí yọmí o. Àgbẹ̀rẹ̀ náà ara wọn ò yá o. Ẹ̀kọ́ àgbẹ̀rẹ̀ ló yà.
Akúrú. Máa yà bá ṣe ń fa. Sọ pé orí ẹ̀.
Ó mú mi ẹ̀rọ pọ̀ bẹ́ẹ̀ láyé. Ó máa sọ pé gbogbo rẹ̀ wà.
Àwọn náà gbé fọ́ọ̀dà ní.
Bùràjó ló gbé fóònù dání. Bàbá kúrú leléyìí, bàbá pupa leléyìí. Àwọn ni àwọn ọmọ tó kó lójú wíìtì ìjọ kan báyìí. Àwọn méjèèjì. Àmọ́ fàyàwó náà ń tẹ̀lé yìí. Christmas scholars copy.
Ọlọ́pàá bíléèdì gbé bọ́dí ẹ̀, gbé bọ́dí ẹ̀, gbé bọ́dí ẹ̀.
Tó méjì.
Ṣé ń gbé ìrìn àbí?
Wọn bá bọ́ sí báyìí náà kò ní ẹ́.
Àtúndé lélẹ̀. Àwọn lélẹ̀, àfin lélẹ̀.
Ṣé wọ́n ti gbé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà sí ọ lẹ́nu ni?
Ẹ̀rọ mi ò gbà.
Wọ́n ń interview rẹ̀. Ẹ bá ń nu ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Atẹ́gùn ti fẹsẹ̀ tàn díẹ̀ tàn díẹ̀.
Kò kúrò oorun tí ó sùn.
Atẹ́gùn fẹsẹ̀ tàn díẹ̀.
Kí wọ́n ń ṣe? Ẹ má fi léèrè kankan báyìí.
Aṣọ tó fi bora gbogbo ẹ̀ wà.
Ó wà ń bẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Aṣọ wà ń bẹ̀. Aṣọ tó wà fúlàní.
Támákì wọn lélẹ̀ yìí. Àyẹ̀wò wà támákì. Ayọ̀ ń ṣiṣẹ́, ayọ̀ ń ṣiṣẹ́.
Mẹkáníìkì lélẹ́yìí onímọ̀ bá gbé jíà.
Àbí ọmọ iṣẹ́ yín ni?
Ọmọ Àjọ ń gbé jíà.
Àjọlẹ̀pọ̀ ni.
Àjọlẹ̀pọ̀.
Àwọn kò lè ká wọn rà kan sí wọn. Wọ́n ti rán mọ́. Ẹlọ́gbọ́n fi wọn fà á bí wọn ṣe fi lè sùn.
Wọn ò ṣe ní sí wọn tó ní ká máa gbé bọ̀ kò ṣe gbogbo nǹkan àwọn tá a pè tí wọn ò gbé fóònù nǹkan.
Àwọn kan ló wà tó yẹ pé tán bá inject wọn, the brain will come back.
Sẹ́yìn lẹ́ jábúrọ̀ kíba. Ẹ̀yin lẹ́ jábúrọ̀ kíba.
Àbúrò fi mọ́.
Ẹ máa ṣiṣẹ́ yín lọ. Ẹnìkan dá yín mọ̀ níbí.
Àbúrò kọ́yà lèmi ń jẹ.
Ẹ jẹ́ kí baálé mi ò fà, baálé mi náà ló lè bàbá.
Àbá ẹsẹ̀ súnà ní sí àfà náà. Àbá máa ṣe fa orí tó yọ ọ̀tẹ̀ dáadáa.
Wọ́n ti mú kejì.
Ẹ ló wọ́n bí sí wọn máa pè yín padà, wọ́n bí sí.
Ẹ fún wọn bíléèdì kejì.
Àwọn onúkúlà ní ìsàlẹ̀ ọ̀bà nǹkan mẹ́rin.
Ẹni tó ti ń rìn káàkiri tí wọ́n rí ọmọ tó tún fò pa.
Wọ́n ti jẹun ti mẹ́rin kúlà ní báyìí kúlà ẹ sọ kúlà ló ń bó de. Sẹ́ni yóò gbọ́. Wọ́n bí sí wọn á pè padà.
Ọ̀gá ti wà ní ọ̀gá.
Bí a ká lo power bank.
Power bank yẹn rẹ̀. Tákùlà, ẹ bá gba power bank wa, power bank.
Kò sí ọ̀kan bẹ̀ mọ́.
Kò sí nǹkan kan mọ́.
Kí ló kù?
20%.
20. Yóò parí, yóò parí iPhone yẹn. Ó sán lórí rẹ̀.
Sábà.
Bóòlù sí ayé tá ẹ̀ ọgbẹ́ kò tó dé lánàá. Ṣé ti rí sá? Wọ́n máa bẹ sọ̀rọ̀ lónìí wọn. Lọ bá dé wọn sọ́ọ̀bù lọ́bẹ̀ bọ̀ sọ.
Bí wọ́n láre o.
Tí mo sọ̀rọ̀ kẹ́gbà mọ́ ní bàbá mi ní bàbá mi.
Wọ́n fẹ́ wẹ̀ fún lánàá mo ní láti níbo.
Sọ́ọ̀ náà sọ́ọ̀ náà.
Ẹ̀ náà ni.
Àná ló ti náà wà.
Alẹ́ ìrọ̀lẹ́ àná ní ìjọba aago 5.
Ó sùn ẹ nínú yẹn ti yí tí máa ń bomi sí i.
Ọ̀tún o, ẹ bá rẹ̀ kòkòrò.
Ẹ mọ̀lẹ́ mi ọ̀sán owó mọ́tò yìí láì gbé sórí.
Ọjọ́ kan ni wàhálà yìí náà dẹ̀ bẹ̀rẹ̀. Ọjọ́ kan náà ló parí, ó sì ti parí báyìí.
Tó bá wọ bàtà, ó tó ń bá máa ń fi rìn, ó máa ń jìn jìn. Ṣùgbọ́n kóun má wọ bàtà, ó pè òun, kóun máa fẹsẹ̀ rìn lọ, kò ní jìn jìn. Alẹ́ àná báyìí tí mo délé, fídíò tí mo ṣe lórí WhatsApp tí mo ṣe báyìí, mo dẹ̀ tún wò báyìí, omi dẹ̀ jábọ́ lójú, mo tún gba ọ́díò, mo kọ́kọ́ gbà ọ́díò ẹ̀, mo kọ́kọ́ gbà, ó bá mi sọ̀rọ̀ nọ́mà. Àwọn èèyàn wọ́n wà lọ́jọ́ ẹ̀ lánàá, ó lóun fẹ́ jẹun, wọn ò lówó fún un. Owó tó kù lọ́wọ́ mi láyé lọ́rùn tí mo fi ń bọ̀ láti ṣiṣẹ́ 350, wọ́n máa jẹ́ mọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ nà án.
Owó ẹ̀kú ẹ̀sìn ẹ̀kú.
₦350 ló kù lọ́wọ́ mi, alájí. Mo dẹ̀ ra lọ 200 naira, mo lọ ra ráìsì àtẹwà tẹ̀lọ. Wọ́n ń dẹ̀ gbà pé ọ̀tà lọ́wọ́ ẹ̀. Abọ́ tó fi jẹun lọ́wọ́ àṣàlẹ̀. Fọ́gá tó abọ́ ni abọ́ sílẹ̀sì ló fi jẹun. Fọ́gá àgbẹ̀ ìmọ̀ àti fọ́gá tó wà sálẹ̀ àjọ̀kadà wá sí igbó tí mo mú lọ ní. Ibẹ̀ láti
Báwo ló ṣe wá máa wẹ̀ báyìí?
No, àyè wà.
Àyè wà tó ti lè wẹ̀.
Wọ́n máa rí
Tó máa rà á ní, tó máa rà á ní.
Máa ra pure water, máa ra pure water.
Káwọn málà yẹn gbé wá. Káwọn málà yẹn gbé wá.
Wọ́n á wẹ̀ fún un pẹ̀lú bàtà tó ṣe. Bẹ́ẹ̀ aṣọ fún lọ́ máa sọ̀rọ̀.
Ẹ tètè lọ bẹ́ẹ̀ yẹn.
Ilé ayé wa Nàìjíríà jà Nàìjíríà ò dá. Àwa táwa mẹ́lò yẹ ká tún Nàìjíríà ṣe. Gbogbo yín, gbogbo àwọn èèyàn rí lánàá, wọ́n sá, wọ́n sá. Ṣé màá rí ọmọ ìlú mi lẹ̀ ní màá fílẹ̀ ní ọmọ Ọ̀ṣun?
Iléṣà bí.
Iléṣà ni èmi ẹ̀ẹ́dẹ́. Ṣé màá fílẹ̀ ní? Ó dárúkọ ìlú ẹ̀ fún mi. Bó ṣe wà yẹn, ṣé lánàá tó ti sọ̀rọ̀ yẹn, mo ti mọ̀ pé ogun ẹ̀ ti ṣẹ́. Torí tí máa ń kò sí ọjọ́ kan tí mo bá ń lọ, mo lè pàdé ẹ̀ ní Kòjó. Wọ́n máa fẹsẹ̀ rìn bọ̀ láàárọ̀. Àárọ̀ àná tí mo lọ fi iṣẹ́, mo ṣe pàdé ẹ̀ ní Kòjó. Mo wà ní márúwá báyìí.
Gbogbo bí àwọn èso tí yín náà bá wà, wọ́n bá láàánú pàdé o.
Na that water, na that water your side. That water, that your water, na you do like this.
Àgbẹ̀dẹ ẹgbẹ́jú yìí ti bàjẹ́. Àwọn ẹni ọlọ́ọ̀ni bá wà ń sáká.
Ẹ pírọ́blẹ́mù láyé tiwa náà nù. Àárẹ̀ ti gbà ká ló.
Ṣìjẹ́ wá bí.
Ilé ìjẹ́ ìjíṣẹ́ ìlú ìlú Ìlú
Wọ́n ti gba orí tí wọ́n ti máa. Nínú ilé ti ṣọ́ wọn.
Wọ́n bá yẹn eré wúrà.
Àlàjì Oríyọmí.
Òpin alájọ ní sí ọmọ striker. Striker ni mo gbọ́dọ̀ gbọ́dọ̀.
Bọ̀dá Olúmídé dà.
Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run tó tún ayé ẹ̀ padà, tí ayé tèmi náà padà lónìí o. Bí wọ́n ṣe ráàánú gbà, tèmi náà ráàánú gbà lónìí o. Ó tún lé mi tí ìnídìí àdúrà yìí. Wọ́n ń bẹ́ náà mi lè débi gíga. Àmín. Ọlọ́run tó yí ọ padà, yí ayé tèmi náà padà lónìí. Àfẹ́ ilé wúrẹ́ gan gbórí wọlé lọ́wọ́. Akọ mi.
Ẹ kú iṣẹ́ o.
Kí ló ṣẹlẹ̀? Fún kí ni?
Tó bá jí ní tó bá ní láàárọ̀ báyìí, àwa dọ̀bálẹ̀ sórí pápá láàárọ̀ báyìí. Ní junction lọ yìí níbi pápá tí
Mi ò wá, mo ń ṣiṣẹ́ lọ́wọ́, orí yóò Ẹ bá ti fọ́ra wa lórí iṣẹ́ máa pè.
lọ́yìn ọ̀lẹ́ àná bíi Ó jókòó wájú ọ̀dọ̀.
Ẹ mọ nǹkan tẹ́ ẹ bá mi sọ láàárọ̀.
Bó ṣe ń jẹ́ àgbàdo máa ń wẹ̀ Ọlọ́run yí ọkùnrin padà. Kò pèsè ju àwọn ọlọ́wà lọ́dọ̀ wẹ̀rẹ̀ kọ́lọ́ ti yí padà. Wàláì. Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ṣàánú ẹ̀ nínú finally.
Àníyàn sọ fún mi pé ó ń ṣàdúrà fáwọn táwa níbí. Ó ní ogun kò ní bọ́ sórí wa o.
Ẹ ṣé o, Ọlọ́run sọ́wọ́ o.
Ẹgbà wọn ní ẹgbà ẹ mú sọ́wọ́.
Owó tí o.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí, ẹ ṣe é ṣe mo wà.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n ẹ̀wọ̀ ọlọ́pàá mo lọ.
Mo ní ká má yanjú ẹ̀ ní lẹ́yìn yìí ni mo ṣe ń pè tí mo ń pè.
Alága.
Yóò mú yín jẹun yẹn ajé.
Yóò mú mi jẹun. Ajé. Àlàyé wà ṣe. Ayé rẹ ti ṣe o.
Kódà débi tí wọ́n sì sí bẹ́ẹ̀ ní abẹ́ bridge.
Bàbá yẹn là wá rí.
Bàbá wo?
Bàbá àfẹ́fẹ́.
Wọ́n ní bàbá tó máa ń
wà ń bẹ̀.
Tó fìdí la foundation sí mẹ́rin.
Ẹgbẹ́ bíríjì bẹ́ẹ̀.
Ẹjẹ ìjà máa ṣe. Orí ẹ ṣe.
Àti lọ wò láyé bíríjì náà.
Orí ọmọ
Wà ní mọ́tò.
Àìfẹ́ fún lọ́wọ́ fún yín ni.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ẹ fún wọn lọ́wọ́. Omi.
Ẹ jọ omi ẹ.
Omi pure water yìí.
Yọ̀wọ́ ta.
Happy New Year.
Ẹ̀jẹ̀ tí yín kọ́ lọ́wọ́. Yọ̀wọ́ ta.
Tí máa parí ìjà fún yẹn ni yóò kúnlẹ̀ báyìí tí ó máa bẹ̀ wọ́n, yóò ní ẹ má jà wọ́n.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ má jà wọ́n, ẹ dákun. Ọjà èlò lówó yín máa san, máa san ohun tó bá bàjá yín máa sanwó. Ọkọkùnrin yìí ọlọ́run.
Ẹ jẹ́ kí n dìmú ká fi bíléèdì gé tẹ́ ẹ bá fẹ́ fi.
Wọ́n máa dọ̀bálẹ̀ ní tí wọ́n bá ń jà, ó ní wọn gbọ́dọ̀ jà mọ́. Á ní wọn gbọ́dọ̀ jẹ́ má jà o. Ó ní ẹ má jà o. Ó ní ẹ má jà. Ẹ jọ̀ọ́. Àìmọye ọlọ́kadà gan níwájú ṣọ́ọ̀bù wa, ó ti parí ìjà dáadáa.
Wọ́n ti yà fọ́tò tó ẹ̀ àlejò wọ́n ní ìwọ.
Tó bá ń jà, wọ́n bá tẹ bá rí tó bá rí tó bá dọ̀bálẹ̀ tó máa kúnlẹ̀ ní tó bá máa bẹ̀bẹ̀ pé ẹ má jà, èló lówó yín, máa fún yín lówó, èló lówó yín, máa fún yín lówó yín. Á dẹ̀ sanwó sẹ́kò, á dẹ̀ fún wọn lówó yẹn. Ọlọ́run ó máa fún wọn lówó ni o. Ní ìsìn níjẹta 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 yìí ó sì ṣe, ó sì parí ìjà níjẹta, ó parí ìjẹta ní ìyàrá Arápájà, ó parí ìjà.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ní káwọn ẹ̀gẹ̀ tí wọ́n fún ní oúnjẹ màá wá sanwó ẹ̀. Torí ìwé ìtọ́jú máa ń ṣe, ó máa ń yà mí lẹ́nu ni mo ṣe máa ń ṣe bẹ́ẹ̀.
Lágbẹ̀dẹ náà yóò máa wọ́ lọ lẹ́gbẹ̀ẹ́.
Mo fẹ́ dúpẹ́ o.
Ọ̀yá dìde mẹ́.
Ṣé lè dìde? Ó máa dìde. Kò lè dìde o. Ọlọ́run pàtẹ lọ tán. Ọlọ́run.
Ẹ gbé mi lọ dá sọ́kò.
Ẹ jẹ́ ká lọ.
Ọ̀dà epo ló lọ́wọ́ ìjọba lọ́ba ara sọ wá. Ọ̀dà ẹ̀ pé ọ̀gá ti lọ́ba ara sọ wá. Ọ̀gá ìtọ́nà lọ́ba
Wọ́n ti kájọ kan wá sí.
Ọ̀dà ẹ̀pọ̀ kan náà lọ́ba. Ọ̀dà ẹ̀pọ̀ kan náà lọ́ba.
A máa bá gbẹ fẹ́ yẹn ní ìsìn omi wà. Omi tẹ́ fi wẹ̀ ká. Gàjà àgbà omi jáde.
Ẹ ní tẹ̀lé lọ bí
Omi tẹ́ bá padà.
Nínú agbèrò ní ilé mi lọ́ba gbé mi wá ni. Àti tí mo lè gbé wá náà lọ́ba wá ni. Orí àmọ́ náà máa gbé mi omi wà ń bẹ̀ yẹn. Àní kó kúrò ń bì lọ.
Ẹ yẹ kó kúrò ń bì.
Ká lọ wẹ̀, ẹ jẹ́ lọ wẹ̀.
Ẹ má mú wọn pẹ́lẹ́ àbá rẹ̀ má mú gbóró.
Bọ́ ṣẹ́kọ̀ pọ̀ sí gbogbo ẹ̀.
Àtọ́ táyé ibi tí ó bá lè wẹ̀ bí ìbá ti wà, ẹ jẹ́ ó wẹ̀.
Torí láti tàbí ẹ̀wọ̀n pariwo tútù mọ́.
Yóò wẹ̀ báyìí.
Ẹ jẹ́ ká mọ̀. Ó yá dìde. Kí wọ́n jẹ́ wọ́n kó gbómi yẹn kúrò náà.
Àwọn ni.
Ok, báyìí bó ti bá wọn sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ṣé kò lọ wẹ̀ ní àbí?
Ẹ kó lọ wẹ̀, kó lọ wẹ̀, kó lọ wẹ̀, kó wẹ̀, kó wẹ̀.
Bó láti lè wẹ̀ bí náà.
Sà, wọ́n níbi tó ti
Ẹ kọ́ bọ́ sẹ́yìn fẹ́ǹsì yẹn.
Omi.
Àbí ká lọ kó aṣọ tànà aṣọ ṣaṣọ eléyìí náà ká kó tànà wá.
Àwọn Haúsá tó wà mẹ́rin tí wọ́n kì í pọn mi.
Ọmọ ẹ̀kọ́ kúdọ̀kúdà.
Ṣé pure water?
Pure water kó kúdọ̀kúdà.
Wọ́n ti lo gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ tó fẹ́.
Ok, ìkan wà mẹ́.
Ẹ dà sí lórí.
Wọ́n ti dà sí lórí.
Wọ́n ti forí ẹ̀.
Wọ́n ti fọ́.
Ó kú kó wẹ̀, kó wẹ̀. Ẹjọ́ wẹ̀, ẹjọ́ wẹ̀, ẹjọ́ wẹ̀.
Dúró níwájú èèyàn tó bá fẹ́ gbà.
Ẹjọ́ wẹ̀ lọ.
Tẹ bá sọ wípé
Ẹ má já nǹkan kan sí lórí o.
Ẹ má kó síbẹ̀, ẹ mú dání báyẹn náà nà.
Ẹ má mú ẹ gbọ́ ta ló gbowó lọ́wọ́ rẹ̀?
Wọn ò gbowó lọ́wọ́ ẹ̀, ṣé bí èèyàn kan ló fún un.
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo rí pé ẹ̀yin lẹ wà responsible
Wọn ò gbowó lọ́wọ́ ẹ̀, wọn ò gbà lọ́wọ́ ẹ̀. Àwọn tó ti ń tẹ̀lé láti ìjẹta mánà náà.
Ẹ mú wọn níbẹ̀, ẹ má gbé mi wá bá ń bẹ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọ̀yá máa bọ̀.
Àbọ̀ ń bì.
Bàtà rẹ̀ kò kúrà.
Ọdún pàjọ yọkan yẹn ti wà ń bẹ̀.
Ẹ yẹsẹ̀ kó ń bẹ̀, ẹ yẹsẹ̀ kó. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ẹ wọ̀ yẹn mọ́.
Ẹ lọ.
Ibo ni ó ti wẹ̀? Sínú bí ẹ? Ọ̀ya, ẹ lọ ń bẹ̀ yẹn kẹ́ lọ wẹ̀.
Ẹ lọ bí ọ̀tá bá ti kọ́ wá. Bí ọ̀tá bá ti kọ́.
Ó lè bọ́ sí kọ́nà kan bẹ̀yẹn kó lọ.
Ilé ayé ìrònú gan lásán tó wà.
Ah, bàbá mi wọ.
Ọ̀n tí a ti kọ̀ọ̀kọ̀. Ọ̀n tí ìyá wájà. Lọ mú kẹ̀kẹ́ tí wẹ̀ kẹ̀kẹ́ tí wẹ̀ wẹ̀ wẹ̀.
Emere. Ẹ́.
Wọ́n ní kí la gbọ́ tó sọ, wọ́n lóun fẹ́ gẹrun.
Rárá, mi àwọ̀ bẹ̀.
Àárọ̀ bẹ̀.
Wọ́n fẹ́ gbé bí wọ́n ti ń wẹ̀ ní ẹlẹ́ni àbí. Ẹ rà mà. Yes ma. Ẹ lọ ẹ̀yin èèyàn wa. Wọ́ndà. Wọ́ndà. So lágbára Ọlọ́run, tá a bá ti wọ́n ń wẹ arákùnrin náà lọ́wọ́. Tí wọ́n bá ti wẹ̀ tán ní agbára Ọlọ́run, tá a bá ti ń kúrò ń bí, òní náà ni ó dé Iléṣà, òní náà ni ó dé ìlú rẹ̀ tí ó ti wá lágbára Ọlọ́run. Àwọn ikọ̀ wa á yan àwọn bíi méjì wọ́n tẹ̀lé láti lọ́ọ́ fà lé àwọn ẹbí ẹ̀ lọ́wọ́ lónìí nílùú Iléṣà, ibi tó ti lóun wá. Ṣé Iléṣà náà lòkè Mẹ̀sí wà?
Èkìtì lókè mẹ́sì.
Ẹ ó dákọ̀ Òkè Ìmẹ̀sí.
Ọlọ́pàá kan Orí apá kan, apá kan Iléṣà.
Ó lòun tán mọ́ méjèèjì ni.
Ok, àwa mọ ibi tọ́jọ́dọ̀ ẹ̀ gangan bẹ̀.
Ọ̀rẹ́ pé Iléṣà ló base.
Iléṣà ló bèèsì.
Torí bẹ́ẹ̀ ló lọ́gàá òun wà.
So ní agbára Ọlọ́run, tá a bá ti ń kúrò níbi tán bá ti ń wẹ̀ tán, yóò dé Iléṣà lénìí, yóò dé Iléṣà lénìí láti lọ́ọ́ fà á lé àwọn ẹbí ẹ̀ lọ́wọ́. Láti lọ́ọ́ fà á lẹ́bí ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n máa fàsìkò yìí sọ fún wa, ọmọkùnrin tí ẹ bá wa tọ́jú ní alẹ́ àná, tí a tọ́jú lálẹ́ àná, tí a fún ní, tá a dáwó fún lálẹ́ àná, tá a lágbè lọ sí UCH láàárọ̀ ọ̀la, a ní lè gbé lọ sí UCH mọ́. Tí a bá wá rí ẹnìkan tó jẹ́ pé bóyá ó ń ṣiṣẹ́ ní Gbóbì àbómọ èèyàn ní Gbóbì, kí irú ẹni bẹ́ẹ̀ yẹn kí wọ́n contact wa, ká fi kó lè bá yá wa, àti òun àti àwọn èèyàn bíi méjì kan tí àwọn náà nílò ìrànlọ́wọ́ tó ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ eegun. A máa gbé wọn kúrò nìbàdàn láàárọ̀ ọ̀la, a máa gbé wọn lọ sí Gbóbì. Ẹ rà mà, yes ma, ẹ ṣe àmì mà, àmì, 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 ẹ má lé wọn. Yes ma, àmì, àmì.
Ọkùnrin yìí, mo bá yọ ọ́ torí àìmọye ìgbà tó ti dúró níwájú ṣọ́ọ̀bù tèmi tó jẹ́ wípé ó ti parí ìjà onímọ̀rúwá àti àwọn èrò wọ́n fẹ́ jà, wọ́n gbèsè ń da gáàsì, wọ́n fẹ́ là mọ́ onímọ̀rúwá, ó débẹ̀, ó sáré kì lọ́wọ́ méjèèjì. Ó ní tó bá jẹ́ pé owó ni òun fún ẹ lówó, ó dẹ̀ tọ́ bàbò gbọ́sọ̀gùn. Wọ́n ti ní géèmù wọn parí ìjà, mo tètè débẹ̀ torí bí wọ́n ṣe ń ṣe lọ́jọ́ yẹn, mo rí wípé wọ́n fẹ́ da wàhálà lọ. Ọmọkùnrin yẹn ló sáré débẹ̀, ó kọ́kọ́ tọ́ bàbò. Bẹ́ẹ̀ ni mo sọ, ó yọ ₦50 jáde. Ìjà yẹn ṣe pa, wọ́n ti parí ìjà láàárọ̀, wọ́n ti parí ìjà lánàá, lánàá ó parí ìjà ní junction tí iná ó dà. Mo bá yọ gan ni o, torí bí mo ṣe máa ń rí tó máa ń ṣe, èmi máa ń sọ wípé kó lọ sọ́dọ̀ àwọn yìí.
Èyí tó bẹ́ẹ̀ láàárọ̀ ìpè oṣù parí ìjà oṣù parí.
Àmín.
Ọmọ tiwa náà dà ìlú òní ṣe wá kò ní ṣe gbogbo àwọn táwa nínú.
Àmín, àmín.
Àfẹ́ lọ́wọ́ orí burúkú fẹ́ nìkan, orí burúkú ò ní jẹ́ tiwa náà.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí àṣẹ.
Àmín mà, ẹ ṣé gan ni mà, ẹ ṣé mà, yes ma, yes. Yeah. Yes ma. So èrò wa ni pé tá a bá kúrò níbí, tí a bá kúrò níbí, a gbé ọmọkùnrin náà lọ sí ìlú Iléṣà tí í ṣe ìlú. Bàbá. Yes. Òwò tí ó fi dé, ó ti dé, ó ti dé.
Wọ́n ti pè mí o, wọ́n náà ti rí ní Facebook, àrájọ orí ọ̀rọ̀.
Ó ti rí yìí. Tó bàbá lónìí ni ó dé Iléṣà. Àwa náà níbi tá à ń lọ láàárọ̀ yìí tá a ti plan tẹ́lẹ̀. Wọ́n nígbà tá a gbọ́ à ń láti bẹ́ gidi ká máa bọ̀ ń bí. So mo appreciate yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Àwa náà mọ̀ lóore.
Ẹ tẹ̀lé wa débẹ̀.
Sáré máa tẹ̀lé yín.
Bọ̀dá Olúmídé, bọ̀dá tó wọ red yẹn ni kó lọ.
Ẹ̀gbọ́n yìí.
Àwọn ni kó lọ.
Ẹ̀gbọ́n yìí gangan ni. Ẹ̀gbọ́n yìí ni kò tẹ̀lé. Ẹ̀gbọ́n yìí ni. Ẹ̀gbọ́n yìí ni.
Ẹ̀gbọ́n Alájì.
Ẹ̀gbọ́n ẹ̀, exactly, àwọn gangan ni.
Bọ̀dá Olúmídé, ṣé ẹ máa lọ?
Láti dàjí látago 5 ó tún wá káàkiri gbogbo ìgbà yìí.
Òrèbèrè òrèbè kúmẹ̀. Ẹ má jẹ́ kó ṣubú o.
Ẹgbẹ́ ìka ẹ̀gàn o. Ẹgbẹ́ ìwọ́n gbìyànjú o. Gbìyànjú wọ́n sì gbìyànjú jíjọ lórí ẹ̀ o.
Ibẹ̀ kan ló gbọ́ sí.
Wọ́n gbìyànjú lórí ẹ̀ gidi gan o. Wọ́n dẹ̀ try. Torí pé àárọ̀ yìí àti ẹ bá wọn jà láàárọ̀ yìí, a dẹ̀ tún ní sùúrù pẹ̀lú wọn lẹ́yìn bá a sọ̀rọ̀. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n gbìyànjú o. Olúmídé. Ó ní o. Olúmídé ó try, ó dẹ̀ gbìyànjú gan. Ó dẹ̀ try. Ó try o. Láti aago 5:30 ó ti dé ibà yìí.
Àmín, àmín. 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 Àmín.
Àmín Jésù.
Àwọn ẹni àná, alájò, àwọn ẹni àná ti lọ.
Ọlọ́ọ̀ni.
Àwọn Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
ẹni àná. Wọ́n àwọn kan tó lè débẹ̀ lónìí o. Alájì Oríyọmí o. Àwọn ẹni àná wọ́n ti lọ, wọ́n àwọn pálí débẹ̀.
Gbogbo náà àwẹ̀ yẹn náà a máa ń pàdé tá a bá lọ sí.
Ẹ ká dúpẹ́ fọlọ́run ọba àárẹ̀ tèmi. Ó ti èyí torí kàtà yìí làárọ̀ yìí àríwẹ̀rí yìí báyìí. Àríwẹ̀rí. Eléyìí jẹ́ surprise láàárọ̀ yìí. Ó ti èyí. Ó jẹ́ ìyàlẹ́nu pé wọ́n lọ mẹ́nìkan láti ń gbé. Ọmọ jáde bọ̀. Ó jẹ́ ìyàlẹ́nu wa. Ó dẹ̀ sọ̀rọ̀ fún wa wípé wọ́n já òun lẹ̀. Wọ́n fò ní 500. Wọ́n yẹ kí búrẹ́dì òun lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fọlọ́run ọba. Torí kan wà rírí nígbà. Surprise ló jẹ́. Èmi gan bàbá mi. Ó yẹ surprise fún wa. Ẹ ká dúpẹ́ fọlọ́run ọba.
Ó ti wẹ̀ tán ni.
Wọ́n tẹ̀ ń fa ìdíje lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé kò tí wẹ̀, ẹ jẹ́ ká wò ó, yẹ kó ti wẹ̀ tán. Ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ ká wò ó.
Alọ́ náà padà yìí.
Pásítọ̀ dé o. Pásítọ̀ dé. Ee, ee.
Àná ìlàjà lẹ́ ń bẹ̀ yẹn tó yọ ọ́ máa ń láìkì nìyẹn.
Mo láìkì àjálẹ̀. Mo láìkì ẹ̀. Mi láìkì àjálẹ̀. Mo máa kẹ́yìn.
Tó yọ ọ́ máa ń láìkì nìyẹn.
Mo ní mi ò láìkì àjálẹ̀.
Ẹ wà àǹtí mi rèé o. Ìyá tó máa ń gbọ́dọ̀ pọ̀
Wọ́n lógun o.
Ẹ máa pè é wá. Yes, sir.
Ọ̀gá yẹn sílẹ̀kùn ẹ̀dá wo
A lè rìkọ́ọ̀dù ń bẹ̀ jẹ́.
Ibẹ̀ yẹn ti rọ̀.
Ta ló tẹ̀lé ọ̀gá?
Àwọn tákùlà nǹkan kan ẹ̀ dà gbogbo.
Ó máa nídìí bàtà o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
86 081 86 87.
What's up with you?
Hey, why are you?
Iṣu.
Ọmọ pàlè.
Ó yẹ ká ra bàtà.
Ọ̀ya.
Ẹ ó yá ń bọ̀ láti wá rí.
Abe. Agbẹ́dá.
Yomi Hamza.
Pé ká kó wọlé.
Àjókòó sínú ọkọ̀, wọ́n ti ṣe eré ní tiẹ̀ ni. Ó ti rí gbàlà.
Aláàjì ìyá pẹ̀ fún wa o. Ọ̀rẹ́ àwọn obìnrin ní Nàìjíríà.
Ọ̀nà àlàyé.
Àlàyé ẹjẹ kọjá, kí ló ṣẹlẹ̀? Ó yà mẹ́rin ọdún máa wá. Ó di tó báyẹn.
Isaac.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màá yẹn
Andy kam no lala. Andy.
Ẹ jọ, ẹ jọ, ẹ fẹjọ́ ẹ̀ lẹ́lẹ̀.
Kí ló dé kó bẹ́ẹ̀ lọ?
Dadu ita nyam àwòrán Isaac.
Isaac. Ga nan za ka sunan shi Isaac.
Aláàjì, ẹkújọ́ mẹ́ta o. So máa fi nọ́mbà mi kàn yín ṣe.
Ají sọ̀rọ̀ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Tí bá ti ní di ọlá.
Okay.
Ṣe ti gbọ́.
Alájì.
Ẹ máa tẹ̀lé yín.
No, bàbá yẹn ti wọlé síbẹ̀.
Wọlé wọlé, a máa lọ get bàtà fún lọ́fíìsì. Wọlé wọlé tí.
Ká kúrò wájú yẹn. Ká kúrò wájú mọ́tò dà.
Yeah, a ti ń lọ báyìí. A máa kọ́kọ́ ya ọ́fíìsì wa. Tá a bá ti kúrò lọ́fíìsì wa tán, Iléṣà Street. Èní náà ni ó fojú kan àwọn ẹbí ẹ̀. Èní náà lágbèdè Iléṣà. Ah, ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ nípa ọ̀rọ̀ ẹni tá a lọ sọ́dọ̀ ẹ̀ lálẹ́ àná, tí apá kan ẹsẹ̀ kan tí ó ti ní issue, tó ti gé, tó ti kán, tó bá gé kúrò bẹ́ẹ̀ ni Yorùbá ń sọ pé ó gé, tó ti kán, tó ti dá, tó apá ẹ̀ mì jọlọjọlọ. Ẹ jọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ yín láti ràn wá lọ́wọ́ tẹ́ bá mẹ́nìkan ní Gbóbì, tó fi jẹ́ pé a ní dààmú púpọ̀ tá a bá débẹ̀, tí iṣẹ́ yẹn ó fi tètè ṣe, nítorí pé Happiness tá a gbé lọ sí UCH tí wọ́n ní ká mú 1.6 wá, a ti ná more than ₦2 million. Lẹ́yìn tá a san 1.6 yẹn sílẹ̀, a tún ti ná àwọn owó kan tá a bá ro gbogbo ẹ̀ pọ̀ tó ₦2 million, more than that. But till this present moment, wọn àti sọ operation Happiness. Àná ni wọ́n ní ká wá gbowó wa padà lọ́wọ́ ẹni tá a fún, lọ́wọ́ àwọn tá a sanwó fún, wípé àwọn ò lè tí ì ṣe ń sìn, àwọn tó ń ṣe test kan, àwọn tó ń ṣe test kan. So kí agbọ̀n wa má di yàgò, gbogbo alámọ̀ wípé expert ni wọ́n nílùú Èkó tó bá ti jẹ méegun. So la fi wò pé bóyá ká kú gbé Happiness náà lọ sí Gbóbì for proper treatment. Lọ́la náà la fẹ́ gbé máà tá a lọ sọ́dọ̀ ìlànà yẹn náà lọ sí Gbóbì. There is another woman tó náà wá látẹ̀kọ́, eegun ẹsẹ̀ tiẹ̀ náà ni afẹ́gbò náà lọ sí Gbóbì lọ́la. So ọ̀la lágbára Ọlọ́run, a fẹ́ gbé àwọn èèyàn kan lọ sí Gbóbì láàárọ̀ ọ̀la. A wá fẹ́ contact tí ò ní jẹ́ ká dààmú púpọ̀, tí wọ́n fi máa tètè rí ìrànlọ́wọ́ fún àwọn tá a gbé lọ, tán fi máa tètè attend sí wa, tí a fi máa tètè mọ ibi tá à ń lọ Lórí ọ̀rọ̀ ẹ̀, lórí àwọn ọ̀rọ̀ yẹn. So ìdí nìyẹn tá a fi ní the assistance ní on that. So Ọlọ́run ní jẹ́ kí nǹkan kálukú wa bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ràn wá lọ́wọ́, tẹ́ ẹ̀ ń send owó, tẹ́ ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run lára wa, wọn ní dáwọ́ bànújẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́yin náà ti send pictures tàbí tẹ́ ẹ pè mí lórí àwọn èèyàn yín tọ́rọ̀ tí wọ́n náà jẹ mọ́ cars, kí àwọn òfin sọ pé àwa la assist èèyàn, tọ́rọ̀ náà ọ̀rọ̀ tí wọ́n náà jẹ mọ́ kí ẹ assist wọn tí a ti ṣe, ẹ má bínú. Kẹ̀dẹ̀ má rò pé bóyá nǹkan kan ló wà ńbẹ̀ tàbí tí ì ṣe, nítorí àwọn nǹkan tó ti kúnlẹ̀ àti bó ṣe ń wá òun ló fà á. So ẹ má bínú. Bóyá kí n stop streaming báyìí, ká fi gbogbo òyòkù ṣe recording, kẹ́ ẹ rí bá a ṣe rìn láti ọ́fíìsì wa tá a fi dé Iléṣà, kẹ́ ẹ rí bá a ṣe hand over everything. Gbogbo ẹni ó pè wá kọ́ ló fẹ́ á jẹ́, gbogbo ẹni a sùn lójú ẹ̀ kọ́ ló fẹ́ á padà jí sáyé. So a lè tí ì lọ Iléṣà báyìí, ṣùgbọ́n á dé Iléṣà, á sì gbé lọ. Bá a bá ṣe wá rìn àti bá a bá ṣe rìn, ẹ pàdé wa, á ti record ẹ̀, á post ẹ̀ tí ẹ máa rí. Ẹ ṣeun o, ẹ kú ìrànlọ́wọ́ wa. Ẹ jẹ́ kí wọ́n á cut báyìí so that ẹni tó bá fẹ́ pè wá àbí tó bá fẹ́ WhatsApp wa nípa gbóbì, tó mọ̀ nípa gbóbì, tó fẹ́ ràn wá lọ́wọ́ nípa ẹ̀, ká lè fún wọn láàyè láti ṣe bẹ́ẹ̀. Oríyọmí Hamzat lórúkọ mi, lórúkọ Oríyọmí Hamzat tí mo dá yẹn àti gbogbo ikọ̀ Oríyọmí Hamzat tá a jọ gbéra lọ́fíìsì láàárọ̀ yìí tá a fi sáré wá síbí. Ibì kan tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé táwa náà ti ń rówó tá a fi ń ṣe tá à ń ṣe ìtẹ́yìn náà fi kún, ibẹ̀ la kọ́kọ́ fẹ́ lọ ká tó gbọ́ wípé nǹkan ṣẹlẹ̀ níbi tá a fi sáré wá bí. A sì tún lọ ṣèyẹn náà nà, nítorí pé owó náà lèèyàn fi máa ń ṣe ní àbá ló ń fẹ́ máa ṣàánú, ìgbà tó náà bá ní lòun náà ṣàánú. So ẹ ṣé, mo dúpẹ́ o, nǹkan yóò ní bàjẹ́ o. Lórúkọ gbogbo ikọ̀ mi pátápátá, nígbà ní kí n máa dárúkọ ilẹ̀ òkun, ṣùgbọ́n àwọn tá a jọ wá bí lénìí, Ọlájídé Ọláìdé wà ń bí, Àkúrò Oríyọmí wà ń bẹ̀, Ajísùnwọ̀n wà ń bẹ̀, Ọlátúndé Túndé Ìyàndá ó wà ń bẹ̀, Tákùlà Àjọwá ni, Abdulateef Adédèjì Elda Àjọwá ni. Queen, kí ló kọ Queen náà?
Ọlọ́runfẹ́mi Táyọ̀.
Táyọ̀ Ọlọ́runfẹ́mi tá a mọ̀ sí Queen Kábíyèsí, àjọwà ni, àjọwábí ni. Lórúkọ gbogbo àwọn yẹn ni mò ń kí yín pé ẹ ṣeun gan ni o. Iná ò ní tán wo yín o, ẹ ní bùrìnbùrìn kẹ́ kígbe èrègbè o. Àtẹ̀yìn àtọmọ yín, ẹ ní já sọ sí hòhò níta gbangba o. Àtẹ̀mí náà àtọmọ mi o. Wèrè dùn wò lọ́jà, kò ṣeé bí lọ́mọ, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ ọkàn wa, kò sì ní kan ìran wa. Bá a ṣe ń kọ́ bàkó tá à ń ṣàánú, ẹnìkan nírú àánú wo òun ò tí ì rówó ná, owó níná kọ̀. Ṣó mọ̀ pé bí o ṣe ń share post Oríyọmí Hamzat yẹn, tó ń share post yẹn, o ti fẹ́ ni ẹ ní nǹkan. Share rẹ̀, share rẹ̀, share rẹ̀. Tó o bá lè fowó lẹ̀ tó lè share rẹ̀, ìwọ náà ti ná tó ní. Ẹ ṣé, mo dúpẹ́ o, nǹkan yóò ní bàjẹ́. Ó dàbọ̀.